Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, Akọ́láwọlé, Aṣíwájú Kọ́láwọlé Azeez Abíọ́dún náà ni mo tún kí yín o pé ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, Òwe ní Àṣàyàn Ọ̀rọ̀ ní, níbi tá a ti mọ́ ń tú kẹ̀kẹ́ pẹ́rẹpẹ́rẹ pàbíyọ àbínú àwọn òwe, àṣàyàn ọ̀rọ̀ lóríṣiríṣi. Ẹ̀mẹ́ bá ṣe báwo lẹ ṣe fẹ́ sí sílẹ̀ èyí tó ń jáde ní yàjóyàjó ni, onígbóná yakinlala ni, àbóní míì, gbogbo ẹ̀ pátá là máa ń gbé yẹ̀wò nígbà táwọn ò níṣẹ́ méjì tó yẹ pé ká tún àṣà àti ìṣe Yorùbá ṣe, ká fẹnu tún òwe ṣe náà níṣẹ́ wa. Mú kí n pẹ́ kú dédé àsìkò yìí, ẹ tún káàbọ̀ sípele Òwe ní Ọ̀rọ̀ ní Àṣàyàn Ọ̀rọ̀ ní. Òní ní ta fẹ́ gbéyẹ̀wò náà ní àṣàyàn ọ̀rọ̀ kan o. Àṣàyàn ọ̀rọ̀ la fẹ́ gbéyẹ̀wò lónìí. Ìdí tí a sì fi ń gbé àwọn kíní yẹ̀wò, mo ti máa ń sọ fún wa, kò ju wípé ká lè kọ́gbọ́n kẹ́kọ̀ọ́ látara àwọn tá à ń gbéyẹ̀wò yìí ni o. Àṣàyàn tá a fẹ́ gbéyẹ̀wò lónìí, òun náà ló sọ wípé ẹnìkan ó ní afẹ́fẹ́ gbé òrùlé lọ, afẹ́fẹ́ gbé òrùlé lọ. Ọ̀rọ̀ Yorùbá ìpele nípele ni. Bí ọ̀rọ̀ bá ṣe rí Yorùbá ṣe máa fi ń sọ̀rọ̀ tàbí pòwe. Afẹ́fẹ́ ò lè gbé òrùlé ilé lọ. Afẹ́fẹ́ ni eléyìí tí mọ́ jáde látara AC, fáànù àti tójò bá rọ̀ níwọ̀nba, àwọn eléyìí tó máa ń fẹ́ sí wa tí máa ń dùn mọ́ wa nú fẹ́ẹ́rẹ́fẹ́ òun ni wọ́n ń pè ní afẹ́fẹ́. Ó tún yàtọ̀ sí ọyẹ́. Ọyẹ́ ń tiẹ̀ ìrì òtútù lọ́yẹ́, òtútù kan ni. Kì í ṣe afẹ́fẹ́ ni ó fẹ́ tí ó jẹ́ kí ọyẹ́ mú, ọ̀tọ̀ ní gbogbo ẹ̀ yàtọ̀ síra wọn. Ọyẹ́ dàbí ìrì bí ìhun òtútù lọ́yẹ́. Afẹ́fẹ́ ń tiẹ̀, nǹkan kan ni ó fà á tí ó fi máa fẹ́. Afẹ́fẹ́ wà káàkiri náà o, tá a mọ̀ sí oxygen ní tá a mí sínú, carbon dioxide tá a mí síta. Ṣùgbọ́n afẹ́ ẹ, mo sọ báyìí nísìnyí, ẹ rí i pé oxygen tó ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun ni mo lọ rèé fẹ́ wá síwájú mi. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ́rọ̀ afẹ́fẹ́. Afẹ́fẹ́ ò lágbára tó fi lè ṣí ilé lọ tàbí fi lè gbé òrùlé ilé. Bí nǹkan báyìí bá wá ṣẹlẹ̀, ìjì, ìjì ni wọ́n ń pè é. Ọlọ́run má jẹ́ kí ìjì ìbànújẹ́ kó jà ní ọ̀dẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Ìjì ni máa ń gbélé lọ o. Ìjì ló lè ṣí òrùlé gbé lọ. Afẹ́fẹ́ tó bá le gan tán yán tó lé ní Yorùbá pè ní ìjì o. Ìjì ló lè gbé, kì í ṣe afẹ́fẹ́. Afẹ́fẹ́ kì í gbélé lọ o. Afẹ́fẹ́ kì í, ìjì ló gbélé lọ. Òwe ní ọ̀rọ̀ ní àṣàyàn ọ̀rọ̀ ní. Ẹ̀yin ẹ̀ mọ́ tún sẹ́nu mi dédé síbí. Oníyanṣe ọlọ́bẹ̀ ṣe. Ẹ bá like, ẹ comment, ẹ subscribe. Ẹ máa tún fi ránṣẹ́, ẹ tún máa fi ránṣẹ́, ẹ tún máa fi ránṣẹ́ sí i. Ká lè mọ̀ gbádùn ara wa níkànnì yìí. Iléeṣẹ́ Òpómúléró. Òjó Babátúndé, o ṣeun púpọ̀ o. Gbogbo yín pátá ẹ ṣé tẹ́ ń wò wá, ó tún dàbọ̀.